إن الحمد لله الذي بفضله ورحمته وهدايته اهتدى المهتدون ولا يجهل مضلة الضالين. نحمده أو نحمده حمدا يملأ السماوات والأرض ونشكره شكرا، ثم الصلاة والسلام على رسوله الكريم محمد صلوات الله تعالى عليه وعلى آله وأصحابه ومن والاه. ثم أما بعد، إخوة الإيمان، فسلام عليكم ورحمة الله وبركاته.
وعليكم السلام ورحمة الله وبركاته.
Adúpẹ́ fún Ọlọ́run.
Alhamdulillah.
Adúpẹ́ fún lẹ́ẹ̀kan sí gẹ́bí ìṣẹ́wà jẹ́ kájọ́ lọ́dọ̀ tó ń bá sọ pé náà AlhamduliLlahi rabbil alamin. Ọba tí ó tún mú wa padà lẹ́yìn ìdùnnú ọdún iléyá tí Ọlọ́run kádàrá pé inú àwọn tí ilé wọn ó yà tára wọn ó yà làwọn náà wà. So a rí iwájú ẹ̀, a rí àárín rẹ̀, a wá rí ìgbẹ̀yìn ọdún ìta wà náà yìí. Ọlọ́wà ní ẹ̀ta pátápátá wá já sórí, ó já sí ìdùnnú fáwa, ó já sí ìwà láyé àti ìwà láàyè, ó já sí ìmọ̀ bẹnu ẹ̀mí tó lálàáfíà, àlàáfíà tó náà tó ní àsìkí tí ó máa jẹ, tí ó máa mu. Ó fún wa ní àyàwíyà, ẹ̀rí harọ́kà tí a máa gbé lọ máa gbé bọ̀, kò dá wa gúnlẹ̀, kò dààmú wa lẹ́yìn ìgbà tí a ṣe ọdún tán. Ọ̀pọ̀lọpọ̀ ìṣẹ̀lẹ̀ ti ṣẹlẹ̀ lẹ́yìn ìgbà tí ọdún kọjá tán yìí náà, tó jẹ́ pé àwọn tí wọ́n sọdún náà tọ́lọ́ tó jẹ́ mùsùlùmí náà ni ó ṣẹlẹ̀ sí, tó sì jẹ́ ṣẹlẹ̀ tó jẹ́ pé inú èyí dùn síbi tán yẹn lọ́rùn. So ọba àlekè ọláwọ̀dẹ̀ wípé wọ́n jẹ́ mùsùlùmí, kó má fi tó sí wọ́n ṣe wọ́n. Bí ó tilẹ̀ wulẹ̀ jẹ́ pé ó ṣe Ọlọ́run sallallahu alaihi wasallam bí ó yọ wípé la ajaban li amril mu'min inna amrahu kullahu khayr. Ìmọ̀ sinmílẹ̀ mà ọ̀rọ̀ mùmìnì tó gbogbo ọ̀rọ̀ mùmìnì pátáyáyá oore ní gbogbo ẹ̀. Torí pé ní asabatu sarra hamida fakana khayran lah. Bọ́lọ̀ bá ní kí mùsùlùmí ó máa róore, kó rí ó máa tẹ̀lẹ́ra wọn lọ́dọ̀ mùsùlùmí, kí ni ó ṣe? Yóò dúpẹ́ fọ́lọ́run ọba rẹ̀. Bá dúpẹ́ fọ́lọ́run tán, a jẹ́ pé tó ju orin yẹn torí tí ń pọ̀ sí, yóò tún máa wá pọ̀ sí, yóò tún jóore fún ó dé ní. Àwọn ìnira sọ bá ti bọ̀rọ̀ tó bá jẹ́ pé dẹ́mi èèyàn kọ̀ ìnira táì fẹ́ àwọn táì fẹ́ ló ṣẹlẹ̀ tí mo mẹ̀lẹ́, kí ni ó ṣe? Sọ́bàrọ̀. Mọ̀mẹ́ ní òní máa bọ́lọ̀ fa wàhálà, kò ní máa sáré kojú bọlé káàkiri, kò ní di ọ̀rẹ́ babaláwo, kò ní darú òkè orí òkè máa rọ omi káàkiri, kò ní dẹrú àwọn Yẹ̀mí wò láàrin àwọn tẹ́kùnrin àwọn láwọn àfà àbáwọn èèyàn míì táwọn náà tí wọ́n gbé nǹkan yẹra wọn wò, tí wọ́n gbé nǹkan jalè, tí wọ́n fi yẹ̀pẹ̀ ṣeré àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kò ní máa rìn kí kó máa sáré òsì, sáré àgbáwò káàkiri, sáré kọ́ lọ́kọ́ tó lọ́kọ́ mọ́tò látara bá ń sáré kẹ̀kẹ́, kò ní ṣe bẹ́ẹ̀. Kí ni òmìnir yóò ṣe? Sọ́bàrọ̀, yóò ṣe sùúrù fọlọ́run, Ọlọ́run tó mọ wá náà nù. Ànábì ní fakana khayran lah, yóò tún wá padà dórí fún mọ̀mìnì náà. So ọba tó wá jẹ́ pé ọlá rẹ̀ tó jẹ́ pé kullu ni'matin minhu fadlun, gbogbo tó bá jẹ́ kó ṣe fún ẹ̀tẹ́ mi èèyàn fẹ́ tínú èèyàn dùn tó jẹ́ dẹ́kun yẹ, Ọlọ́run fi sọlá ni, kí ṣe pa deserve ẹ̀. Wa kullu niqmatin minhu adl, bó wá ṣe kẹtẹ́ mi èèyàn ò fẹ́ fún èèyàn, kí ṣe pọ́lọ́run ṣe ká àádẹ́ ló ń ṣe déédéé ni o. Torí pé ma asabakum min musiba fabima kasabat aydikum wa ya'fu an kathir. Òun fọ́nà sọ pé mo tó bá ṣẹlẹ̀ sí nínú àdánwò tọ́ka yín kọ̀, owó yín lẹ́ fi fà ó. Kódà tó jẹ́ ọmọ bẹ́ẹ̀ ni pé àánú àwọn Ọlọ́run pọ̀, òkú jẹ̀bi wa, kò fi àwọn àìṣedéédé wa kò tẹ̀ fi bí wa, ó dẹ̀ jẹ́ ká máa wà ókè. Ọlọ́run adúpẹ́ fún àmọ́ lóore o, àmọ̀póre ni àmọ́ dáadáa. Ọlọ́run wá fọ̀ gbóngbórí oore wa, ó fi ṣe Islam, kò jẹ́ kẹ́sì ń bọ́. Ẹnu bàtà jẹran ọdún tẹ̀yìn náà, ẹlòmíín ti ẹran ọdún ti pa lórí, tó yẹ kó ti ṣeré sá ti lálàárí lálàágbà tó jẹ jẹkújẹ jù, tó fi ògógóró tó fi jẹran ọdún, ó wá lálẹ́ egun wa nílé lójú oorun àbí ń wẹ́dùn, ó ti lọ dẹ́lẹ́, ìdáyà ti sọ̀rọ̀ mọ́ lọ́wọ́ pé à ó mọ̀ tí rẹ́ta lójú oorun, àlóòrí màlúù màlúù nǹkan o, àlóòrí epo náà ní àtọ́ rí wọn burú jáì, ó sì di kèfèrí.
Ọba àlejò látọ́ wá bá wa sọ Islam wa, tó sọ àwa náà pẹ̀lẹ́sìn wa, tó sọ ìdáyà wa, àwọn akẹ́rọ wa kú oríire àwọn lórí adúpẹ́ fún ọ. Ọlọ́run wọlé apá adúpẹ́ lórí àwọn orí wa wọ̀nyí. Ọlọ́run jọ̀wọ́, àlékún ẹ̀ la tó fẹ́, àlékún ẹ̀mí tó kù, àlàáfíà ara, á sì kí ìdáyà rẹ wọ́n sàfihàn kọ̀ọ̀kan wa lọ. Ìṣọ́ rẹ tó jẹ́ pé agúnná tí àwọn ọ̀dọ́ afa mínà dùrúrà wà á ní àálẹ̀ mínà òpómì, ìṣọ́ rẹ tó jẹ́ pé lágbára ó kí ju ẹ̀wù rẹ lọ. Abẹ́lọ́n fún mọ́sà dáàbò ẹ̀bọ̀ wa, mọ́sà fi dáàbò wa pọ̀ tí ṣe látàná. La hawla wala quwwata illa billah. Ọlọ́wọ́ tàbí kí Ànábì sallallahu alaihi wasallam, ẹ tó jẹ́ wípé òun ló ṣàlàyé ogun nǹkan fún ayékéyéké, ó jẹ́ àmọ́ tó kàn lásìkò kọ̀ọ̀kan, ó jẹ́ àmọ́ pé àsìkò lọ́dọ̀ mùsùlùmí wọn èé fi yíráre àìfi ṣeré. Gbogbo àsìkò ló gbọ́dọ̀ tọ́mọ ni yóò mọ̀ fi ṣe. Ẹni tó bá fẹ́ jẹ́yàn láyé, ó gbọ́dọ̀ máa àsìkò rẹ̀ lò, yóò mọ̀ lọ́dọ̀ fi ní ẹ̀hùn tẹ́ni khamsan qabla khamsin. Ẹ̀yin èèyàn, ẹ lo àǹfààní nǹkan márùn kí nǹkan márùn kan tó dé. Ẹ lo kí ni opportunity nǹkan márùn kan tó pé nǹkan márùn kan ó sẹ́rí wá, wọ́n ń kà ń kà ń kà ẹ́ ó ka àsìkò tá à ń bẹ láyé. Ìsẹ̀mí rẹ̀, hayataka qabla mautika, ìsẹ̀mí rẹ̀ kọ́ tó kú ló dáadáa, ọba ti kú tó tán náà nù. Ó sọ̀rọ̀ àlàáfíà, sihataka qabla saqamika, àlàáfíà rẹ̀ ṣáájú tó di pé àìsàn òde wọ́n kà gbé fún wa báyìí. Ẹ̀rí fàrọ́ kápá tẹ́yàn free, àsìkò tẹ́yàn rò pé yẹn láì pé ààyè lẹ́jọ́ tàbí lé mọ̀ ìṣẹ́ tó wù mí. Má lò ń lòkulò pé ti fi lẹ́jọ́ tàbí àkóso àlọ́ bí iṣẹ́ àti sàwọn náà lọ́wọ́ ń lò ń lòkulò lọ́wọ́ ń ṣe dáadáa. Wọ́n ni ń bọ̀ síbẹ̀ lò tó ń má lò ń lòkulò kọ́bílà fún àti kó bá yà ọ̀ ní ráàyè mọ́ wà bízì, àsìkò tó free yẹn lò dáadáa. So ànábì ká àwọn nǹkan wọ̀nyí fún wa, ó jáwọ́ pàtàkì àsìkò. Ọlọ́run fúnra rẹ̀ jẹ́ búra pẹ̀lú àsìkò lọ́pọ̀lọpọ̀ ọgbà àánú Kùránì sọ̀rọ̀ àsìkò tó ṣe pàtàkì dé àsìkò sí tẹ́mọ̀ fúnra rí. Àbáàfin ní àlùwákùtù kà sáìfì ṣe lásìkò bí ìdá ló ṣe rí. So torí pé life is time and time is life. Ìgbà àsìkò gẹ́gẹ́gẹ́gẹ́ òun láyé wa. Ẹni bá ti lè àsìkò ẹlò láyé yóò ráre láyé, ọlọ́mọdé aráyé. Ìgbẹ̀yìn ayé ní tó mọ̀ pé nǹkan sóhun yóò padà regret pé kí ló ń wá, kí ló ń wá àsìkò ṣe gan-an. Àárọ̀ ayé lọ ọbọ̀, ìyálẹ̀ta lọ ọbọ̀, ọ̀sán lọ ọbọ̀, ìrọ̀lẹ́ lọ ọwọ́dọ̀wọ́ alẹ́ wọn dàgbà kó wá ń jìyà rẹ̀ bó ṣe ṣe àsìkò ẹ̀ lọ. So ìlú àsìkò bá àsìkò jẹ́ àsìkò gẹ́gẹ́ láyé wa, torí pé everything bá sínú láyé is lọ́dọ̀ Ọlọ́run ọba àlejò láyé lọ ayé wa is regimented. Ọlọ́run ti parí wá sí láyé tuntun lásìkò báyìí kama lásìkò báyìí kama lásìkò báyìí. Tuntun bá ti fail láti lo àsìkò kan dáadáa, yóò affect ẹ̀ ní step tó bá tẹ̀lé. Ó jẹ́ pé Islam pàtàkì àbá ní à táìmù sọ alwaqtu ka sayfi, sọ lásìkò rẹ bí ìdálọ́sẹ̀ ní o pásítọ̀ àmìlẹ̀ lè àmàlì iṣẹ́ nìkan ló fún wọ́n fásìkò rẹ ṣeré. And work while you work and play while you do. All works without a play, you make Jack a dull boy, of course. So iṣẹ́ àgbọ̀dọ̀ ṣẹ́ wàhálà ní kankan, but irú eré wo ní ṣe? Ẹbẹ̀rẹ̀ eré wo ní ṣe tó pè ní work without play? Ṣé eré tí wọ́n ṣe ẹni ọmọ ṣe? Tó kẹ́kọ̀ọ́ lè relax orí, ó jẹ́ pé àsìkò tó wà náà. Ọ wà láàyè, wọ́n sọ̀rọ̀ ẹnìkan, ẹnìkan kan wá ti gbọ́n lórí ẹnìkan tó jẹ́ pé òun kàn wà lọ́sítà. Àwọn aṣọ dókítà àwọn kan tó kalẹ̀ ní 200. Wọ́n dókítà ń bọ̀, ń bọ̀, ń bọ̀, àwọn ajókàlùkù jókòó lẹ̀. Pàṣẹ jókòó lẹ̀ lẹ́yìn àná àtọ́tù wọn mẹ́ta kàtà gbọ́ wọlé wọn kò dákẹ́ silent, dead silence náà yìí. Ó ní bẹ́ẹ̀ ni òun wo arákùnrin kan lọ́ọ̀kan, a very young man, ó ra mú kí ni pocket Quran kiri báyìí ló dání ní sì ń ka Quran lọ láti tó débẹ̀ kí sì ń ka Quran lọ. Ó lọ́wọ́ pé ah, ó lọ́wọ́ arúgbó pé eléyìí wọn àsìkò ẹ lò àsìkò yẹ kó jẹ́ pé bó ṣe káwọn nǹkan kan máa ro nǹkan kan máa wò káwọn tó dọ́kítọ̀ bẹ́ẹ̀ dé, ó tún ti sáré fi ń ṣe nǹkan míì tí fi ń gba lọ́dọ̀ Ọlọ́run ọba àlékè ọlá, ó tún mú Kùránì dání bí hàn ní bó ń kà ní. So every time you are mùsùlùmí kò gbọdọ̀ máa wà àsìkò òun àkọ́kọ́ máa lọ láìsí tó máa fi ṣe. Sọlá fi ní alwaqtu ka sayfi fasta'miluhu lil amali daqa'iqul waqti tahdhirun lidhil aqli, tahdhirun lidhil aqli. Àwọn tó ní pé sẹ́ẹ̀rí bí táìmù ṣe bí ọwọ́ agbó ṣe tíìkì yẹn, tick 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 tí ń lọ yẹn, tahdhirun lidhil aqli, wọ́n ní ló jẹ́ bẹ́ẹ̀ tó bá ní làákàyè tó lọ́pọlọ lórí pé bí ṣe ń lọ ọjọ́ ayé náà máa ń jó lọ díẹ̀ díẹ̀ mọ̀. Àná wà lọkọ̀ mọ̀ lé wá mà, lásìkò àti lọkọ̀ ní wá mà, lásìkò àti lọkọ̀ lásìkò àti lọkọ̀ ní wá mà o. Ìwọ́n ń kọ́ ọ́lẹ̀ pé kan ṣe wà kìnìkan a year older today, kìnìkan Rẹ̀ àgàmú àgàmú àkókò rẹ̀ sórí kí ní ó sórí Facebook àbórí social media, ẹ máa kí mi kú oríire. Wọ́n ń kí ọkọ̀ múra lẹ̀ fún kú ọkú múra kú nìyẹn náà. Ọlọ́nà wọn kíyèsí. Eléyìí ló jẹ́ kó sí Ọlọ́run fún wa níbo tó jẹ́ pé àfàsìkò wá sí tí òfin ní ráre. Tàbá wà lọ́dún, àgbọ̀dọ̀ bàsìkò jẹ́ kílẹ̀ ká máa fi láàrin rẹ̀, kí láàfi sí lẹ́yìn ẹ̀, kí láàfi sí ló jẹ́ pé a tún ti bọ́ ọ́nú pétọ̀ yọ̀tọ̀ yàtọ̀ ya ṣẹ́tọ̀nà ohun tó tún kù lẹ́yìn ẹ̀, kí ló tún kù, ṣe tó kù ní ká tó máa ṣe bó ṣe wù wá? Rárá o. So àsìkò tó kù lẹ́yìn náà, àsìkò sẹ́ni fọ́lọ́run fún bò láti fẹ́ sáyé wa tí òfin jẹ́ pé yóò regret gbẹ̀yìn pé kí ló ń wá sí láyé ká. So ọlọ́mọdé kó bá kí Ànábì sallallahu alaihi wasallam tó jẹ́ kó ṣàlàyé ilé fún wa ẹ̀jú parí lọ́wọ́ sàbà sàlẹ̀kùn kí a ti jẹ fún ó kí àwọn sọ̀hábà, ó kí àwọn tàbí tàbí àyìn, gbogbo àwọn afọ́ àwọn sàbà sàn lẹ́sàn rẹ̀ dáadáa, àwọn afọ́ dáadáa, afọ́ súnà ọlọ́ba kan sàbà sàn wọ́n lẹ́sàn rẹ̀, àwọn òbí wa lọ́wọ́ sàbà sàn wọ́n lẹ́sàn dáadáa, àwọn tí wọ́n níwọ̀ lórí wa kásàdúrà fún lọ́jàdù àwọn gbà, àwọn náà lọ́jàdù àwọn gbà. La hawla wala quwwata illa billah. Tó bá rí bẹ́ẹ̀, nínú tó kú lẹ̀ lásìkò tá a tó wà yìí, oníbi tá a bára ọ̀rọ̀ tíra wa tí a ń ṣàlàyé ẹ̀ fúnra wa, Talbisu Iblis, satanic confusion, ìrújú èṣù, tó jẹ́ pé nínú tó sáyé báyé ṣe wà yìí náà nu tí ara yóò mọ̀, òun ò mọ̀ pé níjó ní ẹni tí bá ń ṣẹ̀sìn mọ̀ pé òun ṣẹ̀sìn, ojú mọ̀ ti ẹlẹ́sìn pé ẹ̀sìn ló ń sì ń ṣe o, kò ní fẹ́ sí ẹ̀sìn wọ ìgboro lójú àwọn èèyàn, yóò mọ̀ dẹ́sìn ẹ̀sìn. Lónìí àwọn ẹlẹ́sìn ò mọ̀ ẹ̀sìn mọ́, ẹlẹ́sìn kò dá ẹ̀sìn mọ́, ẹni tó ń ṣe dáadáa gan tí sẹ̀sìn lójú tó ń tì pé bọ́ọ̀lù sí àbí òun wà, yóò rò pé àbí alien lòun, àbí báyìí ṣe àbọ̀ òtẹ̀láyé lọ, àbí nǹkan tí ń ẹni tó jẹ́ pọ̀ nǹkan ní kíni tó jẹ́ lẹ́sìn Ọlọ́run tó ń sáyé bó ṣe kó ṣe, onímọ̀ wo pé àbí àbọ̀ òkè ẹ̀ tiẹ̀ ni, àbí nature ayé lọ ayé òye ò mọ́ ni ó ti dànù. So àwọn yóò máa bá yẹn sọ̀rọ̀ yìí pé tó wọ́n sọ pé nìkan pé ó lè yóò ṣe á, èyí ó ṣe máa wá wòrán máa jalè, èyí ó ṣe máa ṣe ṣìnà, èyí ó ṣe máa ṣe yahoo, èyí ó ṣe máa gbalẹ̀ onílẹ̀, èyí ó ṣe máa dáràn, èyí ó ṣe máa pààyàn tó gbé fẹ́ sáyé, èyí ó ṣe máa ṣoògùn owó. Ẹlòmíràn pé bó àwọn ṣe ẹni Ọlọ́run náà máa ń pa ẹ ntọ́lọ́ ní ọmọ sáà ní ṣe wò ẹ̀yin tẹ́ ń ṣe lọ́run sáyé ẹlẹ́dẹ́ ṣe lọ́run ni òun náà tó náà ya ẹni èṣù yẹn, Ọlọ́run náà ló jẹ́ kó yà láti lè justify ráyù jàbárí yà pé ẹni tí ń ṣe náà ìbọn ni ó máa ṣe. So ẹ lè sọ, ẹ lè máa bu, ẹ má blame ẹ̀ náà rárá o, ìsọkúsọ gbáà náà ìfẹ́ má blame ẹ̀ tí wọ́n ṣe tí ò dá o, bọ́lá Ọlọ́run kára pé yóò máa ṣe bẹ́ẹ̀ táwọn sọ fún ọba wọn ọ̀nà tó lọ́jọ́ bọ́lá Ọlọ́run ti yanjú ẹ̀ fúnra rẹ̀, ànábì ẹ̀ ti yanjú ẹ̀ fúnra rẹ̀, kò dàrú. Lẹ́yìn bá mọ̀nà ó mọ̀ fúnra rẹ̀. Inna hadaynahu as-sabil, Ọlọ́run àti fọ̀nà méjì, àti fọ̀nà méjì, àti fọ̀nà mọ̀ yìí, ọ̀nà rere o, ọ̀nà aburú rere o. Imma shakira, tó bá wù ọ́ gbọ́dọ̀ sọ̀rọ̀ ẹ̀dọ̀ mọ́sẹ̀ tí ò dáa sí tó dáa, wà imma kafur, wá wù ọ́ mọ́ tó dáa, gbọ̀nà tí ò dáa ní ọ̀tọ̀ pé no no no, àwùjá rẹ̀ ẹ̀wọ́ òun gbọ́dọ̀ sáyé bó ṣe, òun sáyé tó mú òun sáyé kó tó sọ̀rọ̀, torí náà tó bá gbà náà ní kíni lòun ó fún tó fura yé sí, tó wá dẹni èṣù, ó dé yàn kéèyàn, ó di ìka, ó wá ń dájú, ó ń kálá tó kó fẹ́ sáyé, ìfi ìkan sí àwọn èèyàn torí kó lè jẹ èèyàn, ìpa ọmọ nìkejì lẹ́kún torí kó náà fẹ́ rẹ́rìn, kò dẹ̀ wá rántí mọ́ ni pẹ́ẹ́lí kankan kò ní ta ọjà ìpẹ́ kó mọ́ gbowó òkúta, kò rántí mọ́ ni pẹ́ẹ́lí kankan ò ní fowó ẹkú kó fara jẹ̀rín, kò rántí mọ́ ni pé ẹ̀sán ọlọ́wọ́ bá àlejò ọlá kèékú kèékú. Afáwa ohun àbúrò kọ̀pọ̀ ọ̀rọ̀ yẹn kí àwọn ọ̀dọ́ nígbà tó wọ́n ṣàlàyé ìtumọ̀ pé bọ́ọ̀lù ẹ̀sán sọ pé ẹni tó ṣìnà pé fọ́ọ̀tì ẹ̀ ní abẹ́ ti ṣe ní ìdàgbọ́ ọ̀tẹ̀ fọ́ọ̀tì ẹ̀kọ́ o, kádàrá náà ni olè fi ń jalè, kádàrá ni ẹni sẹ́lẹ̀ fi ṣe sìnà, kádàrá náà tó fi ń mutí, gbogbo ẹ̀ náà kọjá ní kádàrá ni lọ́wọ́ sí kádàrá ẹ̀ nìyẹn lẹ́sẹ̀ fọ́ọ̀tì ẹ̀ Ọlọ́run yóò mọ̀ síbẹ̀ rárá. Bàbá Umaru àwọn ló yanjú ẹ̀, wọ́n ní náà àlàyé tí wọ́n ń bọ̀ Ọlọ́run sọ ó sì rọ́ ṣàlàyé ẹ̀ fún wa rẹpẹtẹ. Wọ́n wá yẹn ní sókè pé la udhra li ahadin fi dalalatin rakibaha. Ẹ̀rí Àfọ́ àmọ́rùn kọ̀tọ́ ọlọ́wọ́ sábà yọ́nú sí wọn, ó sàlékún yọ́nú fún wa. Ó ní la udhra li ahadin fi dalalatin rakibaha hasibaha huda. Wọ́n ní kò sí àwíjàre fún ẹnìkankan tó rin àrìn sọnù nínú ayé, tó sọnù, tó wọ oko ànù, ń ṣe tí ò dáa. Ó wá nígbà pé Ọlọ́run kára abẹ́ ká ní kálọ́ ò fẹ́ bó lọ́ọ́ ṣe mọ́ sí tó ń ṣe mọ́ lówó sí bó ní mo ti owó rẹ̀ pọ̀ sí, mo ti owó rẹ̀ pọ̀ sí, ń jalè owó rẹ̀ pọ̀ sí, ń ṣe tọ́jú ọmọ owó rẹ̀ pọ̀ sí, ó tún lọ́mọ lẹ́yìn bíbí ọmọ lẹ́yìn egun ẹbẹ́ lọ. So ẹnìkankan ò ní àwíjàre lórí àánú èyí tó lọ mú fúnra rẹ̀, tó jẹ́ pọ̀ lọ choose ọ̀nà tó choose fúnra rẹ̀, tí ń ròyìn pé ibi tó ń gbà yẹn ojú ọ̀nà náà ní làwọn bọ́lá ò bá fọwọ́ sí tó máa pàdé èrò òun níbẹ̀. Ọlọ́run bá wá gbé ìjìyà ibi tó rìn dé, wọ́n jẹ́ pé fàáltà màṣítà ní tó wù ọ́ lọ sí, bọ́lá bá wá gbé dé tó wá lọ fàlàkítà màsà tí n tó bú tó jẹ́ ẹ̀san rẹ̀ bá wá dé, wọ́n blame anybody. Wọ́n láwùjá pé ah ní ìmọ̀ jí láyé, òun kàn jí òun bára òun nínú ìyà, bàbá òun inú sẹ́lò ń bá wọn dẹ̀ kú sínú ẹ̀, iye òun inú sẹ́lò ń bá wọn kú sínú ẹ̀, kọ́sì tó gbọ́ sọ̀tọ̀ fún ọ̀gá bàbá tó bí àwọn náà ó kú nù sẹ́ni, ìyá tó kú àwọn náà tó bí àwọn náà kú nù sẹ́ni. Kódà wọ́n láwọn bàbá náà sọ̀rọ̀ tàbá pé àwọn tó sáájú àwọn náà wọ́n kú nù ìyà ni òṣì ló pa wọ́n. Àwọn kan kódà àwọn náà sọ̀rọ̀ tó sáájú wọn náà wọ́n òṣì ló pa wọ́n, pé àwọn wá ń ta òṣì látàlẹ́nu ẹbí àwọn, òun wá wò pé sóò náà tó wá tó sùkú ni ló bá fi lọ sóògùn owó náà, ló fi jẹ́ àwọn gáàngì burúkú náà, ló fi lọ sójú ẹkọ́, ló fi lọ di ló fi lọ di ló di áàsì, ló di ikú, ló di tó ń dà, ló fi lọ dẹgbẹ́ àwọ̀ náà, ló fi dìdàkudà náà, kó lè rówó ni òun fẹ́ yọ àwọn ẹbí òkú òun òsì ni pé ìran mẹ́ta, ìran mẹ́ta gbọ́dọ̀ tòsí, ìran mẹ́fà gan tòsí nínú ilé àwọn òní kò sèfù ẹbí àwọn ló fi lọ sí bẹ́ẹ̀. Bọ́lọ̀ bá wá gbé ìjìyà ẹ̀dí, wọ́n bí lè mọ́ Ọlọ́run ìyẹn ẹsẹ̀ excuse lọ́dọ̀ Ọlọ́run, torí kẹsẹ̀ wọn nìkan ni wọ́n sọ lóòótọ́ fún àbí lọ bá ìgbésí ayé rẹ̀ bẹ́ẹ̀. Àwọn kan ṣáájú rẹ̀ táwọn náà pàdé orúkọ bẹ́ẹ̀ láyé tí wò tó dẹ̀ ìdàkudà. Ọlọ́run ti kìlọ̀ fún ọ ibi tó yẹ kó rìn, ibi tó yẹ kó rìn. So wà fáwọn ọmọ wọn ni kò sí iyèméjì, kò dẹ̀ sí àwíjàre bẹ́ẹ̀ nìkankan tó sọnù tó wá sọ lọ́rọ̀ pé ojú ọ̀nà nìkan níbi tó wọ́n sọ pé òun pàdé òun níbẹ̀, kò láwùjá lọ́dọ̀ Ọlọ́run bá àlejò ọlá wà láàfin ìhúdà ń tàrọ́kà hasibahu dọ̀láàlà, àbí ojú ọ̀nà tó dáa tí wọ́n sọ pé ẹ̀sìn gbá bí ibi ló dáa tó ní ara o sáyìn máa yé ní kílẹ̀ mọ́nú ayé, ó ti sáwọ ayé, ó ti mọ tó lọ́nú ayé, ibi tó dáa ó yẹ kó gbà ẹbẹ̀ ò dá ọ̀nà pọ̀ ọ̀nà àbúrò ọ̀nà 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 dáadáa, ó wá lọ fi ọ̀nà dáadáa, ọ̀nà ìmọ̀nálẹ̀, ó wá rìn inú ogbó. Kò sí àwùjáde kan fẹ́ bọ̀dì lórí yìí pé òun rò pé ojú ọ̀nà náà ni òfin Islam lè lọ mú nǹkan mi, ó lóun rò pé ojú ọ̀nà ẹ́ choice ẹ̀ nìyẹn. Bọ́lọ̀ máa gbé ìjìyà rẹ̀ dé tọ́ba ní wọn wọnú náà lọ ọ̀ ní àbẹ̀rẹ̀ pé ah yóò ṣe bọ́ọ̀tù ṣe ní náà rò pé bí Ọlọ́run kan náà wà yọ sọ Ọlọ́run kan náà kọ́ o. Kò sáwùjáde lọ́dọ̀ Ọlọ́run lẹ́nu kankan rí tí ó wù bẹ́ẹ̀ tí ó rí fọlọ́run. Àwọn tó pé kí ni fàkọ̀dé bó ìṣe náà ti lè mọ́rù gbogbo àlámọ̀rí yẹn Ọlọ́run ti ṣàlàyé ẹ̀, ṣàlàyé ẹ̀. Kò sí pé bóyá ẹgbẹ́ kan náà Ọlọ́run nígbà tí ò yé mi ni ó ti yé ọ. Bọ́ọ̀ bá lè ka Kùránì, Ayatullahi al-kauniyya, àwọn àmì Ọlọ́run bá lẹ́gbẹ́ láti ń bẹnu ayé tó dá sáyé gangan, ó ti tó ọ ṣe olùmọ̀nà, ó ti tó olùmọ̀nà fún ọ láti mọ̀ pé bí ìsọ̀nà ọ̀nà rèé. Àwọn tó ní pé òun gbádùn bẹ́ẹ̀, wọ́n rí ẹ̀ka bẹ́ẹ̀ tó ń rí bẹ́ẹ̀ lérè immediate benefit wọ́n sàkú bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ wọ́n Ọlọ́run kan, ẹ wo arábìnrin yẹn, gbogbo ọ̀nà ó ti explore gbogbo ọ̀nà tí ọ̀rọ̀ ọmọ bí ọ̀rọ̀ ní nìyẹn, ó ti explore gbogbo ọ̀nà ọ̀rọ̀ ọmọ bí, ó lọ ṣe Christian, of course Christian, ó ti gba gbogbo ọ̀dọ̀ àwọn alàgbà kan, wọ́n ti lọ, Ọlọ́run ò kádàrá, ó tún wá bọ́ sí ọ̀dọ̀ àwọn ẹlẹ́bọ fá, wọ́n ṣe owó tí a mọ̀ fún ọ̀bọ̀ sí owó dẹ̀ mẹ́ tó lè fi sí ìkan bẹ́ẹ̀ kan náà. Àbá tó wá sọ́mọ́dá náà ń pàwọ́dà fún ní ẹni ọ̀lọ́mọ́kà Christian dẹ̀ lọ́mọ́kà kan lọ sọ fún lọ́wọ́ adéka àbá kan sọ fún ọlọ́run kọ́ fọ́mọ kò pé ẹ wọ́n lọ bẹ̀ kó jẹ́ kó ti lọ sí Jerusalem náà tí ó bọ̀ náà ní kò sí ẹ̀kẹ́ mẹ́, ó sì kópa, ó sì lọ Mọ́kà, Kò náà rẹ̀ ti tó fi lọ. So ó dé báyìí láti Mẹ́kà báyìí, ó lè tó káyín. Ó dé báyìí náà ni kò tí ì mú oṣù jẹ́ tó fi lóyún. Ó dẹ̀ bí o. Kò torí ẹ̀ di kíni di mùsùlùmí. Tó ẹwùn tó ẹbí bá mi ẹsẹ̀ kò torí ẹ̀ di mùsùlùmí. Ọlọ́mọdé asọ̀nù. So kò sábìyà ní ká sọ pé òun rò pé Ọlọ́run kan ní gbogbo ẹ̀ náà kó àbújáde àwọn lọ́dọ̀ Ọlọ́run, gbogbo ẹ̀ Ọlọ́run fi hàn. Kò wá bí jọmọ kan náà lọ tí ó fi mi. Ayọ̀kan tó ayọ̀kan náà tó lọ lọ́run ló bí Ọlọ́run wà ní kọlá fún. So kí ni ọmọ ìyá tó fẹ́ nú àmì tó fẹ́ rí tí ó fi mọ̀ pé bí lójú ọ̀nà lọ́dọ̀ tiẹ̀, àmì àti sẹ́yà ló gbàgbọ́ kò ní ìmọ̀nà. Ọlọ́run dẹ̀ fún láti bẹ̀. Ọ̀sá àti rí kí ló tún kù? So Ọlọ́run mọ́jà sọ̀rọ̀ láíláí. So wọ́n ní ọ̀dẹ̀bú yìí láti lòmò alámọ̀dé ti yanjú, kò sí tó dàrú mọ́. Wọ́n tẹ̀lé hujja wà ń kọ́pà. Ó dà ẹ̀rí sẹ́kẹ́ ní ẹ̀rí ti fẹsẹ̀ nílẹ̀. Ó dẹ̀ ti parí, ó ti tán, Ọlọ́run ti yanjú ẹ̀. Ẹni tí ò bá gbọ́ ní kíni, òun ni ò gbọ́. Sáwọ́jà àti fún wa. Eléyìí, òun ló mú wa sógbó eléyìí àfìsè ìfara wọnú bí tá a bá ọ̀rọ̀ dé kí a tó lọ́njò ní ọ̀rọ̀ àwọn Khawarij náà láwà ní abala àfi ọ̀rọ̀ wọn kọ́ pẹ̀lú ògùn Ọlọ́run. A ṣàlàyé oríṣiríṣi kíni, oríṣiríṣi tí wọ́n tó ṣẹlẹ̀, ní tó ṣẹlẹ̀ sí ẹni tó pa Ali nínú àwọn mẹ́ta tí wọ́n láwọn fẹ́ lọ pa, àwọn mẹ́ta pa Ali, wọ́n pa Muawiya, Abdullah ibn Amr, ibn Amr ibn Asi, àwọn lọ pa òun náà. So tó ṣẹlẹ̀ sí ẹni tó àwọn méjì kò rí wọn pa, Ali nìkan náà pa, wọ́n dẹ̀ mú náà wọ́n pa. Nígbà tí wọ́n pa tán sọ tí ń sọ àwọn nígbà tí wọ́n gé àwọn ẹ̀, wọ́n mú tán gé kò dún. Nígbà tí wọ́n mú àwọn ẹ̀ tó wá ní wọ́n bọ́ ẹkún, òkú tán ṣe fún òdún. Bàtà wọn débi ahẹ́ gé àwọn ẹ̀ tí fi sọ̀rọ̀ pé wọ́n bọ̀ pé kí ló ṣe ọ́ ní àwọn òrìrà wọn sin lọ́ mọ́. Àwọn tí yóò fi ṣe àtàkùn àti gé ó dùn, ó sì lè pa èèyàn, ó di olórí ẹ̀sìn. Ẹwọ brain, ẹwọ làákàyè tó kojú sódì, upside down. Now, afọ́ wa ní kult afọ́ Abul Faraj tí wọ́n kọ àkọọ́lẹ̀ wọn ní àwọn sọ wípé walamma arada al-Hasan radiyallahu anhu, nígbàtí Hasan ẹ̀bẹ́ lẹ́yìn ìgbà tí wàhálà yìí lọ, wàhálà wọn yìí lọ, ó padà jẹ́rọ̀dọ̀ lọ́wọ́ mi. Lẹ́yìn ìgbà tí Ali kú tán, àwọn ará Iraq, àwọn èèyàn Ali, wọ́n gbé ìjọba fún ọmọ rẹ̀ Hasan tó jẹ́ àkọ́bí ẹ̀, wípé tọ̀ nígbà tí àwọn tí wọ́n kú sí wọ́n náà ni ọmọ jẹ́ kíni, ọmọ jẹ́ khalifa wa lọ́wọ́. So wọ́n gbé fún, and that was 41st century ìjírá ìjìríyà. So ọdún 41 nínú ká ìjírá ìgbà tí Ànábì ṣe ìjírá láti Mákà lọ sí Madina. So lásìkò yìí wọ́n ṣe gbé fún tán. So Hassan kò fàgbàjá, Al-Hassan kò wá wà láwọn ní Muawiya, ìwọ dúró sí Syria àti ẹ̀tọ́ tó jẹ́ pé tó fà wà láàrin wà tí dájì mi lélẹ̀. Ó ní àrọ́dà an yusaliha Muawiyata. So ó pé ẹ jẹ́ ká parí wàhálà yìí, pé wọ́n Muawiya wà kí ló kí ká ṣe torí pé olórí ẹ̀sìn kò yẹ kó jẹ́ méjì, kẹ́nu mùsùlùmí wá pé ká máa já nítorí ọ̀rọ̀ politics, torí ipò. So Muawiya wá ní ìwọ fẹ́ jẹ́ aláṣẹ, mo torí bó ṣe tèmi mo relinquish fún ọ, ìwọ máa jẹ́ Amirul Mu'minin, máa jẹ́ àṣẹ gbogbo mùsùlùmí, jẹ́ kí mi step aside, kẹ́nu wá sí kíni, kẹ́nu wá lè bá a padà kù, kí mùsùlùmí lè kíni kó lè ṣe ọ̀kan, kágbára wá lè bá a padà sí ọ̀dọ̀ wa, ká má fààyè lẹ̀ fún external force kó má wàá fi nǹkan sí wa, kó lè ra gbéjọba lẹ̀ fún pé máa ṣe lọ gbogbo àfọwọ́gẹ́ bí khalifa mùsùlùmí nígbà náà. So ó yanjú kíni ọdún ẹ̀nà pé ní amul jama'a, amul jama'a ẹgbọ́dún ẹni kíni amul jama'a, ọdún tí kíni tó yẹ pé Ọlọ́run padà fi Hasan so gbogbo mùsùlùmí ti jagun sí gbogbo ti fọ́, Ọlọ́run padà fi Hasan ọmọ Ali ó padà fi so gbogbo ẹ̀kọ́ kó sọ́dọ̀ ẹ̀kan láwọn pè ní amul jama'a. So ìyẹn bẹ́ẹ̀ sẹ́ni pé ẹni pé Alhassan ọmọ Ali tó ṣe léyìí fún Muawiya tó gbé lẹ́gbẹ́jọba lẹ̀ fún, kharaja alayhi min al-Khawarij al-Jarrah bin Sinan. Arákùnrin kan náà Khawarij yà pé ní al-Jarrah bin Sinan, Ó kàn jáde wá ní, ó jáde against Hasan. Waqal, ó sọ pé ashrakta kama ashraka abuk, ó ti ṣẹbọ bí ọba rẹ̀ ṣẹbọ mọ́ Ọlọ́run, ó ti di kèfèrí bí ọba rẹ̀ ṣe di kèfèrí kó tó kó láyé táwọn fi pánu. Ah, kí ló dé? Kí ló ń ṣe? Ah, ó ṣe lè gbé ìjọba lẹ̀ fún Muawiya wà ní kẹ́nà àkóso tẹ̀sùn àkó káwọn mùsùlùmí Islam, mùsùlùmí jẹ́ mùsùlùmí ọmọ pa mùsùlùmí níbi tí wọ́n ya àgbákò bí àwọn táwọn èèyàn kọ̀wárí yìí. Kódà kò dákó lórí pé wọ́n àtàkì ẹ̀nìkan kó ní kèfèrí o. Ẹ̀dá kìkì ní ẹbọ tó sì torí Ọlọ́run níbi tá a sọ yìí. Anábì ti sọ́lẹ̀ tẹ́lẹ̀ kó tó kú láyé ọjọ́ tí wọ́n anábì ń bá Hasan ń gbé tó ń bá ṣeré. Àmì àfẹ́rọ́ ọmọ yìí kò fẹ́ràn rẹ̀, ojú mi ní ó dẹ̀ pẹ̀lú ògbọ́ Ọlọ́run dẹ̀ ṣeé ṣe kó jẹ́ pé òun Ọlọ́run padà fi sọ àwọn jàmáà méjì, jàmáà mùsùlùmí méjì tí wọ́n bára wọn jagun, Ọlọ́run ó lò láti sọ wọn di ọ̀pá. Kékeré tọ́nà bí ti gbé iṣẹ́ láwọn sọ̀rọ̀ yẹn lẹ̀ tó ti pọfẹsà yẹn lẹ̀ pé Ọlọ́run ó lò. Ó pèsè ìmúṣẹlẹ̀ náà kó tó ṣẹlẹ̀ gbàtẹ́ni tó sọ kó ṣẹlẹ̀ nínú àwọn fítàní wọ̀nyí, àwọn wàhálà tó ṣẹlẹ̀ yẹn àti kọ́ pé yóò ṣe kí ni yóò rí bẹ́ẹ̀. Àwọn ìṣẹ́ ti sọ́ọ̀lẹ̀ kó tó máa lọ kò jọjú pé yóò rí bẹ́ẹ̀. Now, so arákùnrin kò wá ó wà táàkì Hasan pé wọ́n ẹ̀kọ́ ṣe bẹ́ẹ̀ fún mọ̀tọ̀ ánàhù fi asli fakhidhihi, ó tó wá lọ ó gún ìsàlẹ̀ itan rẹ̀, ó gún níbi itan, ó gún lọ́kọ̀ níbi itan àwọn ẹ̀sẹ̀ tó fẹ́ kò náà ṣàfihàn òdẹ̀ ní wòran níbi tí wọ́n kíni tí wọ́n ya àgbákò dé. Wọ́n mọ ìyẹn ṣẹlẹ̀ sọ́hùn rọ́pọ̀ lórí ẹ̀kọjá. Wọ́n mọ̀ sẹ́yà tí Khawarij takhruju ala al-umara. So láti gbà yẹn lọ, àwọn Khawarij tí wọ́n ti wà tí wọ́n kú láyé o, gbogbo ẹni tó bá ti jẹ́ aláṣẹ báyìí ni wọ́n máa ń demonstrate against, wọ́n máa ń jáde against wọn. Wọ́n bá fa wàhálà ní, wọ́n bá fa wàhálà ní, wọ́n ní jẹ́ kán gbádùn pé ara ẹ̀sẹ̀ mùsùlùmí tó rẹ̀ sára àwọn kankan mẹ́yẹn bọ́n ṣe wọ́n ṣe nìyẹn. Kò sí ẹ̀ka tó jẹ́ lórí ẹ̀sìn tí wọ́n bá fa wàhálà, tí wọ́n gbógun tì, tí wọ́n tako. Níjọ́ tí wọ́n ti jáde díjọ́ tó lọ́wọ́ fi ní tó fi ní kí wọ́n dópin ìsáná tó jẹ́ pé personally níbi pé wọ́n yẹ ká sọ pé wọ́n jẹ́ èèyàn pé èèyàn sì wà nù kíní yẹn, torí pà tó yá Ọlọ́run wọ́n padà wọ́n òpin padà dé bá wọn láyé Abu Malik ibn Marwan. Abu Malik ibn Marwan ni ó jẹ́ àwọn nígbà tí Muawiya náà tó kú lórí tó kú láyé, ó fọmọ rẹ̀ Yazid ló fi sí. Lẹ́yìn ìgbà tí Yazid lọ tán, Abdullah ibn Marwan ló bọ́ sórí ẹ̀, ó ń jẹ́ bí so bọ́ sórí ẹ̀, bọ́ sórí ẹ̀ àsìkò tí ẹ yẹ òun ló wá ń lo ọkùnrin kúkúrú yẹn, kúkúrú ńlá, Hajjaj ibn Yusuf. Aha, òun ló ń lò gẹ́gẹ́ bí gómìnà pàtàkì gómìnà Iran ti pé lọ́ fi nǹkan ṣe wọ́n. Òun ló wá dìrì pẹ̀lú Khawarij decisively, òun ló fòpin sí wọn pátá, tó ń gbogbo wọn tó pátá. So Hajjaj olórun wọn tó pátá tí ó jẹ́ kò léyìn àmọ́ ìròrí wọn nìkan ní kíni ìròrí wọn sì lórí àwọn èèyàn sí o. Bẹ́ẹ̀ àwọn ìròrí wọn kò sórí àwọn èèyàn sí, ṣùgbọ́n àwọn gẹ́gẹ́ fúnra wọn wọ́n ti tán léyìn. So tàbá rí wáyé pé lóòótọ́, tàbá rí náà àwọn bẹ́ẹ̀ náà àwọn sect náà, àwọn kan náà Boko Haram ti ń da ìlú ìlàmù, tàbá rí pé mùsùlùmí kan, tàbá rí pé mùsùlùmí bá mẹ́nu wọn tí yóò jẹ́ pé lóòótọ́ yóò máa kó kọ́ Ọlọ́run wọn fi pààyàn, irú àwọn èèyàn yẹn, irú orí yẹn ló kó sí lórí. Tó bá jẹ́ pé àti ẹ̀rí àwọn nígbà tó ẹsẹ̀ bẹ̀rẹ̀ sàkẹ́ political sect ní náà sọ di sect ẹ̀sìn Islamic sect. So tàbá wá rí àtọ́ pé mùsùlùmí kan wà ní wọn tí wọ́n so irú orí yẹn wọ́n brainwash it along that line, that kind of thought and philosophy olóní. So eléyìí, so Hajjaj bin Yusuf ní ó padà ó rẹ́yìn wọ́n tán yẹn pátápátá. So lẹ́yìn eléyìí ó fi dìgbà yẹn gbogbo. So wà láwọn mọ̀dáì mukhtalifa, oríṣiríṣi àwọn náà tún wá ní subsects tó pọ̀ gan-an láàrin wọn. Àbá wàkánà ashabu Nafi' bin al-Azraq nínú wọn náà, àwọn olórí wọn náà sect kan tó náà tó dá tí ẹ̀ ní lọ́tọ̀ tó náà tó lọ́mọ lẹ́yìn náà, subsect kọ̀wárí jìnnà, olórí wọn kan òun náà ní adágbé Nafi' bin al-Azraq.
Ó ní àwọn èèyàn tiẹ̀, àwọn lẹ́yìn tiẹ̀, àwọn tó ní thought wọn tó different díẹ̀ díẹ̀ tí wọ́n ní pé yaqulun nahnu mushrikuna ma dumna fi dari shirk. Àwọn sọ pé ẹlẹ́bọ làwọn, táwọn bá ti wà nílùú tán, ìlú ẹlẹ́bọ, pé táwọn bá kú síbẹ̀, àwọn ó wọ̀ náà Ọlọ́run. Ìlú tí èbẹ̀ tí wọ́n bá ti tí èsì wọ́n ti lo ṣẹ̀ríà Ọlọ́run, pé tó máa wà ní Nàìjíríà ní ìsìnlẹ̀ ẹlẹ́bọ ló ń wà, tó máa fi kú bí ìlú ẹbọ ló kú sí. Thought wọn nìyẹn. Irú àwọn èèyàn ti náà fẹ́ àwọn ló gbèrò ní ẹ̀dá yìí. Fa idha kharajna fa nahnu muslimun, táwọn bá tó lè kó ní ìlú yẹn, àwọn ti kí ni, àwọn ti di mùsùlùmí. So qalu, àwọn náà wọ́n sọ pé wa mukhalifuna fil madhhabi mushrikun. Ẹgbẹ́ tí ó bá ti wá àgírí pẹ̀lú àwọn lójú ọ̀nà àwọn táwọn ìjọ wọn sí báwọn ṣe ń ṣe tí ò nírò táwọn rí yẹn, ẹlẹ́bọ̀lù náà yóò wọ̀ náà lọ́hùn. So wa murtakibul kaba'ir mushrikun. Bákan náà rọ̀ wọn àwọn àárọ̀ wọn nínú àwọn mọ̀bádí wọn, doctrines wọn kankan, òun ni pé ẹni bá ti ń ṣe ìyá lẹ́sẹ̀, àwọn major sins, àwọn grave sins yẹ, pé àwọn kàbáyé yẹ, pé mushrikun, ẹlẹ́bọ ní gbogbo orú wọn. Èyàn mutí ni, ó ṣe zìnà ni, ń ṣe àbòsí ni, ń jalè kankan ni, ń kúrò kankan ni, gbogbo eléyìí sìn ẹlẹ́bọ lò náà jẹ́ pé mukhalladuna fin nar, tí wọ́n wọ̀n tí wọ́n sì rà sí náà. Yẹn ṣe rọ́yù Islam. Ó ti yé mùsùlùmí ẹlẹ́sẹ̀ ní kíni ní Islam ó pè. Almuslimu alfasiqu alaasi. Islam yóò ní ròyìn lẹ́gbẹ̀ẹ́ ni jẹ́sẹ̀ kó ti di kèfèrí. So ọlọ́wọ́ yóò wá jíyà àwọn ẹ̀ṣẹ̀ ńlá tí ń ṣẹ̀ yẹn. So èèyàn bẹ́ẹ̀, so táwọn àwọn gbà bẹ́ẹ̀. Wa hakamu alayhim bishirki wa kana Tajida bin Amir as-Saqafi, kanu wọn náà pè Tajida bin Amir as-Saqafi min al-qawm. Ara wọn náà ní kíni, ara wọn náà ni ó wà. So ohun tó dẹ̀ máa ń sọ ni pé wal qaiduna an muwafaqatina fil qitali kafaru. Ẹnikẹ́ni tó máa jẹ́ pé pàtàkì bá sọ pé afẹ́ lọ bá wọn, afẹ́ lọ gbógun ti àwọn olórí ẹ̀sìn tí ń bẹ ní ìlú tí mo sára wọn, tó bá sọ pé òun èmi ò bá wọn jagun o, pé mùsùlùmí fún wọn lẹ̀ náà, ó ti di kèfèrí. So wọn kò náà pẹ̀lú wọn ni, òun náà ikú rẹ̀ ti dénú lẹ́nu wọn. So lẹ́nu tí wọn. Kódà bákan náà wà bá àwùlá qatla nisa wa sibyan min al-muslimin. So wọ́n ṣe lẹ́tọ̀ọ́ pípa àwọn mékèèké, pípa àwọn obìnrin náà mùsùlùmí, pa wọ́n nígbà tí sọ́ra wọn, pípa ni níbi tí wọ́n ya wèdè. Wa hakamu alayhim bi shirk, wọ́n sọ pé kèfèrí ni wọ́n. So yẹn Tajida ọmọ Amir sọ lẹ́ẹ̀kan yẹn, lára wọn náà ló wà. Fa khalafa Nafi' bin al-Azraq. So òun ló tako Nafi' tiẹ̀ gbà, ó tún gbé òun náà tún gbé ìrìn tiẹ̀ wá pé nínú èmi ò gbà tẹ́ sọ lábala pé àwọn lè máa pa àwọn ọmọ èké obìnrin kankan ká máa pa ọgbọ̀n tó jẹ́ mùsùlùmí tó pé sára wọn. Ó ní qala bi tahrimi dima'i mùsùlùmí wa amwalihim, pé èèwọ̀ ni, a gbọ́dọ̀ ta ẹ̀jẹ̀ mùsùlùmí sílẹ̀, a sì gbọ́dọ̀ jẹ́ dúkìá wọn lọ́nà tàbùsí kájọ́kò lé. So òun tún òun pé òun tún yà. So òun lóun gbà yàn ó gbà tó kù. Wa za'ama anna ashaba dhunub min muwafiqihi yu'adhabuna fi ghayri nari Jahannam. Wọ́n ní àbíkọ́dà tó wá jẹ́ pé ó wá ń sẹ̀ pé ẹwọ double standard, wọ́n lẹ́yìn tó bá ti ń sẹ̀ àwọn ẹ̀yà ẹ̀sẹ̀ ẹlẹ́bọ ni yóò rà sí náà ni. Àmọ́ àwọn èèyàn tó ń fẹ́ pé ara àwọn náwà tó bá ti ń sẹ̀, táwọn bá ti ń sẹ̀ àwọn ẹ̀sẹ̀ ń ti wọ́n tó wọ́n sàwọn méjì ọ̀sẹ̀ yẹn, àwọn ọlọ́wọ́ fi àjẹ wọn, ṣùgbọ́n kìí ṣe nínú Jahannama ni wọ́n ti jìyà. Ó ní bòmí tọ́lọ́wọ́ ti fi àjẹ àwọn tí ò ní hàn sáwọn èèyàn tó kù. Ó ti yóò kàn fi àjẹ wọn níwọ̀n bá yóò dá padà sínú ìkẹ́, torí pé ọ̀kọ̀wárí jìnnà wọn. So nínú èrò wọn kò nìyẹn. Ó dà wọ́n wá ní wa anna jahannama la yu'adhabu biha illa mukhalifuhum fi madhhabi. Wọ́n ní jahannama gan, àwọn tí ó jìyà nù jahannama tọ́lọ́wọ́ fi jahannama tó wọ̀, àwọn tí ó wọ̀ náà, àwọn tí wọ́n bá takò àwọn kọ̀wárí jì ní wọ iná. So kìí ṣe àwọn kò ní bó tilẹ̀ káwọn sẹ̀ tó àwọn ò lè wọ jahannama náà. So wọ́n ní tọ́lọ́wọ́ ti bá àwọn wí yóò kọ́ra àwọn lórí táwọn máa lọ. Faqala Ibrahim nínú wọn náà, ìkànnà àwọn Ibrahim, ó ní al-Khawarij qawmun kuffar. Ó ti àfá Ibrahim aládá àfá wa tí àfá súnà, ó ní àwọn Khawarij ìjọ kan jẹ́ kèfèrí ni wọ́n. Tí wọ́n sọ pé ṣé mùsùlùmí làwọn náà sá ṣe pé wọ́n bá kọjú pọ̀tọ̀ àpá ìdáròyìn wọ́n tẹ́ ní wọ́n ṣe ṣé mùsùlùmí ṣe wọ́n ṣe torí wọ́n ń kírun, wọ́n ń gbà àti mọ̀kànlá ṣe pọ̀ pẹ̀lú dáwì, wọ́n ti kú òní mùsùlùmí, ti di kèfèrí, qawmun kuffar.
So in tí Islam tó pè wọ́n nìyẹn, kèfèrí ni wọ́n. So kẹ́ni ẹ̀ka wọ́n sọ wípé ẹbẹ́ yìí kúrá iná lọ ní ká máa pààyàn, níbo ló ti ní ká máa pààyàn? Pé ẹ̀bá àwọn ẹ̀bẹ́ ìnà mùsùlùmí terrorist, níbo ló sọ? Ebi ní ọ̀rọ̀ Islam náà sọ. So gba ẹbá mùsùlùmí, ẹbá àwọn táwọn kúrá mùsùlùmí náà sọ yìí. Qawmun kuffar, kèfèrí ni wọ́n, wọ́n kìí ṣe mùsùlùmí, kèfèrí ni wọ́n. Ṣùgbọ́n àwọn wa ni wàtàhílù lana munakahatuhum wa muwarasatuhum, pé ṣùgbọ́n o, tá a bá rí ọmọbìnrin wọn, a lè fẹ́, wọ́n sì ìdáyà rẹ̀. Bákan náà ó ní ìjọpégún láàrin wọn, ìjẹ́ kèfèrí wọn débi ká má jọ fẹ́ra, ká má jọ pín ogún tí ẹnìkan bá kúnnú àwọn tó jẹ́ pé ẹbí inú wọn àbí nínú yín, pé ìjẹ́ kèfèrí wọn débẹ̀. Kama kana an-nasu fi badi Islam, báwọn yẹn sì wà nígbà tí kí ní ìpìlẹ̀ Islam, pé mùsùlùmí láàrin àwọn ìfẹ́ wọn lọ́mọ, ìjogún ara ẹni ó lè ṣẹlẹ̀ láàrin àwọn àti mùsùlùmí nínú ọ̀rọ̀ tí wọ́n nìyẹn. Wa kana ba'duhum yaqul, nínú àwọn táwọn ọmọ sọ pé la'anna rajula akala min mali yatimi falsayn wajabat lahu an-nar. Àwọn wọ́n rí táwọn sọ ní pé, táwọn sọ ní pé kódà bí ẹnìkan bá lọ mú 2 naira péré nínú owó ọmọ òrukàn tó jẹ́, pé wajabat alayhi an-nar, ó ti dandan fún kó wọ iná Ọlọ́run. Ó ti yé pé yóò wọ́n rẹ̀. Ẹ wo orú ètò ẹ lórí pé àgbọ̀dọ̀ jẹ́wọ́ ọmọ òrukàn níjẹ́ àbòsí. Èèyàn wá jẹ́ owó 2 naira bó ti kéré mọ́ yẹn nínú owó ọmọ ọlọ́mọ, ọmọ òrukàn tẹ́ bá fi jẹ́ pé dandan kéde dandan ni kó wọná. Ọlọ́run náà sọ bẹ́ẹ̀ pé kẹ́kẹ́ tó bá kí àwọn tí ń jẹ́wọ́ ọmọ òrukàn, innama ya'kuluna fi butunihim nar wa sayaslawna sa'ira, iná ni wọ́n ń jẹ. Ṣe kó ṣe déédéé báwọn? Ẹn tó gbà pé irun ẹ má lè jẹ́wọ́ ọmọ òrukàn 2 naira pé yóò wọná, ó ṣe á lè lajúlẹ̀ máa pa mùsùlùmí àbí máa pa yẹn? Ẹ ti ní bó ṣe kẹ̀yìn síra wọn tó ẹ dárò ká ó bẹ̀rù Ọlọ́run gan. Ó ní gbàkọ́dà owó ọmọ òrukàn ẹ̀fọ́ kan, ẹ̀fọ́ kan, àmọ́ ó lè gbẹ̀mí mùsùlùmí, ó lè gbẹ̀mí, ó lè pààyàn. Kí ló burú jù méjèèjì? Kábíyèsí gbé ara wọn. So bí wọ́n ti máa sọ ọkùnrin lẹ́yìn lọ́wọ́n ní anna Allah azza wa jalla aw'ada ala dhalika náà torí pàdé Ọlọ́run nípa tó bá ti jẹ́wọ́ ọmọ nǹkan ṣe kíni yóò wà náà wọ́n gbà yìí. Ṣé wọ́n tó wọ́n gbárù yìí? Ó sì á di pé ẹ̀jẹ̀ èèyàn pípa pípa yẹn kọ́ méke kó obìnrin pẹ́ bọ́dì kò jọ́ lójú. Àwọn ọmọ Abu Faraj wọ́n sọ pé wọ́n ni wọ́n láwọn qisasun tatulu, wọ́n ní oríṣiríṣi ìtàn wọ́n ṣe kíni, ìtàn wọn pọ̀ bá pẹ́ bá sọ̀rọ̀ ìtàn wọn lọ́nà, ìtàn wọn pọ̀ gan. Wàmọ̀dá ìbò àjíbàtò náà wọ́n dẹ̀ ní àwọn oríṣiríṣi sect, subsect láàrin wọn tó jẹ́ pé ó jọ wọ́n lójú, àwọn náà jọ lójú. Wọ́n ní lam àrùn takòwé ìlà bìbí kiri ha wọ́n ní àní ẹsẹ̀ máa fàágùn wọ́n máa dákọ̀ yẹn kọ́ lábẹ́ sọ lábẹ́ mú bẹ̀rẹ̀ láti rámú yẹn. Wọ́n ní wal maqsudu an-nadar fi hiyali Iblis. Níta fẹ́ wò ni pé a fẹ́ wúrú ète ẹwu ète tí ṣètọ́nù gbà mú wọn, ẹ̀rì pàtẹ́gbèsì àtọ̀nà tó gbà dá ọ̀rọ̀ mọ́ wọn lọ́wọ́, àlàáwùlà alhamkọ́ fún àwọn àdẹ̀rẹ̀ wọ̀nyí, àwọn àgọ̀ wọ̀nyí, àwọn ógọ̀ wọ̀nyí tí èṣù dẹ̀ ṣe kíni látara ìní àmásà, ìnítara pé ẹ̀sìn ẹ̀sìn àtàrà ẹ̀sìn àti àìní ẹ̀kọ́, àìní ìmọ̀tótó, wọ́n dẹ̀ sọra wọn di irinṣẹ́ lọ́wọ́ ṣẹ̀tọ́n tí wọ́n ń lò wọ́n ẹ̀wò tó tóbi. Èmi tí wọ́n fẹ́ náà pé sẹ́sìn náà ni kò sí wàhálà. Ó jẹ́ pé bẹ́ẹ̀ bá ti pé òun ní hamasa wà mọ́tà hamis fẹ́sìn, kó yá tẹ̀gbá lé kí lọ ilé kí wọ́n ti kọ́ lẹ́sìn tààrà ní o, kẹsì bí wọ́n ti máa indoctrinate ẹ o, tí wọ́n ti máa yẹ ẹ̀jẹ̀ o. Báyìí wọ́n ti pé ara máa tan fẹ́sìn, ọmọ sáré kúrẹ́ lọ́mọ sí sọ̀rọ̀ ẹ̀sìn, ọmọ sáré yẹ jẹ́ lọ jẹ́ lọ jàbí sí bá ti sọ̀rọ̀ ẹ̀sìn yẹn, kó gbalé ẹ̀kọ́ lọ. Torí pé irú gbàgbọ́, irú tó níyàn làkídà súnmú irú pé tó wà lẹ́mí ẹ̀yẹ hamasa yẹn bẹ́yẹn, ìwọ ni is poisonous. So wàtìrìyàkùn àkídà, so irú tó lè múrú hamasa yẹn kúrò lẹ́mí ẹ̀, tó lè bá áńtò tó lè lò oògùn tó lè lò sí irú poison yẹn, oníkẹ́ni oní àlẹ́ àìlú, oní kó lọ ní ìmọ̀. So bá ti nímọ̀ tó ká tó wọ́n ti pé ààrẹ ó máa balẹ̀, yóò máa bomi wọn bí tó kí tó lè ní ara rẹ̀ yẹn. So àwọn eléyìí náà wọ́n nípò náírà fẹ́sìn, ṣùgbọ́n kò sí ìmọ̀. So n tó sọ wọ́n nù nìyẹn. Kí tó fẹ́ wọn mọ̀ Kùránì mọ̀ kankan kọ́, ṣùgbọ́n tí wọ́n mọ̀ náà ní kí lè ṣùgbà wọlé sí wọn ní ara. Ó yà pé kò sẹ́ni tí kí ni tíṣẹ̀ tọ́ọ̀nù lè ọlọ́mọ mọ́jọ rẹ̀ nìkọ̀ọ̀kan wa mú. So pé ọ̀nà tó gbà mú ẹgbẹ́ ẹ̀sìn pọ̀ tó bí ẹ̀sìn náà ní kí ni kò lásàlàyé ẹ̀ Yẹn kọ́lọ́n kó là lọ́wọ́ ṣẹ̀tọ́n. Wọ́n ní àwọn wọ̀nyí, àwọn ní àwọn àgọ̀ wọ̀nyí, alhamqa, àwọn àgọ̀ wọ̀nyí, alladhina amilu biwaqi'ati, wọ́n náà dẹ̀fà tó kọ́ wọn ni pé ọpọlọ kínní ni wọ́n fi ń ṣiṣẹ́, wọn ò lo kí lọ́lọ́run sọ, kí lọ́lọ́run Ànábì sọ mọ́. Ó di ibi kíni ìfẹ́ inú àti ìtara tí wọ́n lókun tí wọ́n ń lò. Wa'taqadu anna Aliyan, wọ́n dẹ̀ gbà anna Aliyan bin Abi Talib karramallahu wajha, wípé Ali o alàlùfọ́fà pé ó ṣe mistake ló ṣe, táwọn náà wà náà tó contribute sí pé ó ṣe mistake o, kódà mistake yẹn ó burú jáì tó fi ajẹ́ pé mistake wọ́n lẹ́tọ́ wá dé kékeré mistake lẹ́pẹ́ tó fi débi kẹ́ wọ́n gbẹ̀mí ẹ̀ kẹ́ ẹ máa kẹ́ ẹ lẹ́gbẹ̀bẹ̀ kẹ́ ẹ lẹ́ pa kẹ́ ẹ sì pa. Ọmọ mọ́ àwọn ọmọ muhajirin wal Ansar alàlùfọ́fà wọ́n nípa kódà àwọn ará Mákà tó wà pẹ̀lú àwọn mùsùlùmí tó kù, ará Mákà tó wà pẹ̀lú àwọn pẹ̀lú jẹ́ gbogbo náà ló ṣe mistake, so wọ́n lẹ́tọ̀ọ́ kẹ́ máa pa wọ́n nù. Wọ́n á lè mú màálà sọ́wọ́ àti báwọn táwọn jẹ́ wọ̀wárìjì, àwọn làwọn àlójú ọ̀nà, àwọn làwọn correct. So wọ́n ríra àwọn tányányá bí àwọn èèyàn kan náà lónìí tí ó gbogbo àwọn àfáà dáadáa dáadáa tí wọ́n mú súnà dúró nílẹ̀ Yorùbá ń bí ni wọ́n ti pè lóṣìṣì orúkọ. Àwọn alẹ́bàá lóṣù Facebook, wọ́n máa fèsì èsì sí ọ̀rọ̀ Dr. kẹ́ní kan, èsì ọ̀rọ̀ fún ọ̀rọ̀ kẹ́ní, ọ̀rọ̀ àfáà kẹ́ní kan, wọ́n yọ àfáà kó rẹ̀, wọ́n yọ ṣẹ́kó kó rẹ̀, wọ́n yọ pọ̀fẹ́sọ̀ kó orí tínú kó rẹ̀, wọ́n fẹ́ tó ṣiṣẹ́ gbà ó dáa kọ́ ẹ̀, èsì ọ̀rọ̀ fún kẹ́ní kan. Ẹ máa gbọ́ ìrànlẹ́dán adáradá. So irú ṣe sí àwọn ará bí ní mẹ́ra àwọn èèyàn náà ìbítẹ́ so káàkiri sọ́ra rẹ̀ wọ̀sẹ̀hánú dìmọ́ àlàfà. Àwọn táwọn yìí wọ́n sọ tẹ̀tọ́ pé ọmọ èké bí wọ́n sára àwọn o ẹ̀pá ṣé mùsùlùmí àwọn ìsára àwọn ẹ̀pá. Wọ́n lam yastahilu akla sábọ̀rọ̀ gbogbo samaniya, wọ́n ò sì sẹ́lẹ̀tọ̀ ká ẹ̀ríkà sọ pé kan ni wọ́n mú èso lábẹ́ wọ́n dúró lórí abẹ́ nígbà tán pa ọ̀báàbù tán, ọ̀gá náà àwọn ọmọ tó àwọn àlì, àwọn ọmọ ẹ̀yìn àlì wọ́n pa tí wọ́n fa ọgbọ̀nú ẹ̀yà, tí wọ́n jẹ́ pé wọ́n bá kọ́rọ̀ ẹ̀, wọ́n máa fálà ẹ̀, tí wọ́n mutilate ẹ̀, wọ́n já ẹ̀ sí yánnayànna. Wọ́n wá lọ ń yà àjọyọ̀ pé àwọn pààyàn, àwọn mutilate, wọ́n lọ ń jàjọ ẹ̀ lábẹ́ igi dàbídù tútù, dàbídù tútù kan wá jábọ́, ìkan wá mú jẹ. Sí àwọn kan pàtàkì sọ pé ah, oúnjẹ dàbídù dàbídù láì ṣe bọ́ ẹni tó ní yọ̀ǹda rẹ̀ fún wa bọ́ sanwó ẹ̀, ó sì fúnra ẹ̀ lọ́rọ̀ báyìí tó fi tú padà. Ẹ wo ìròrí dáadáa, ìwọ́n tó lè mọ̀ pé ọ̀ yẹ kò yẹ kó yẹ dàbídù dàbídù láì gbà yẹ lọ́wọ́ àbí sanwó ẹ̀, ọ sì lè pààyàn pàápàá. Ẹ wo ìròrí dáadáa, ẹ wo brainstorming torí wọ́n yí sí níbi àyè dẹ̀dẹ̀rìn àti ìdẹ̀rìn wọn tí ṣètọ́nù tó lò against wọn tó fi di pé ó gẹ̀ẹ́tì àwọn náà. Bákan náà, afọ́nà ní wàtàrí ìbú fìlà ìbàdàt, wọ́n ṣe wàhálà nínú ìjọsìn gan. Ẹgbẹ́ tí abúlé ibùdó àbáṣe lọ bá wọn tó lọ bàbá tákìtì tó bá sọ̀rọ̀ ọjọ́ náà, ẹgbẹ́ kò tó ló ń bá wọn, ó ní ẹ̀rí pé ìjọsìn ni wọ́n sí wọ́n náà sí náà ni. Ah ah, irú èṣù bọ́n ṣe pọ̀ tó yẹ ẹgbẹ́ lára ti ẹlẹ́gbẹ̀ẹ́ ìjọsìn nínú ìsìn náà kátà sọ pé àwọn akọjẹ́ tí ara abílẹ̀ mẹ́wọ́ sí àwọn tá a ní ẹ̀kọ́ lẹ́sùn báyìí, àwọn ni wọ́n lè sún mú yẹn ẹ̀wù tó gbà mọ́. Gbogbo wàhálà àwọn àjọsìn wọn lọ́sàn àtúnlógún ó dẹ̀ bá gbọ́ ẹ̀jẹ̀. So wọ́sẹ̀ ìrù àìsùn ní gbogbo gbà wọ́n èso afáàfọ́ wa tó rán wa létí pé wà Jaz'a bin Muljam, Abraham bin Muljam tó pa Álì, ẹ̀rí pé bọ́n ṣe gé láwọ́ tó ń gé oríkèéríkèé ẹ̀ kíkẹ́ rẹ̀ ni ẹ̀rẹ́ ní rẹ́ pé kó wọn náà fi ìnira odidi olórí odidi Amirul Mu'minin, ó sì ní mùsùlùmí ni wọ́n náà, kí ni ìbá ṣẹlẹ̀ ìwà rẹ̀ títí náà fi pé wọ́n gbọ́dọ̀ ẹgbẹ́ ahẹ́ tí fi sọ̀rọ̀ ìgbọ́n wá gé ahẹ́ ló wá bú ẹkún náà lóde à bàbá ti jẹ́ ohun tó wọ́n fi máa ṣe àfikàrí kò sí mọ́, ọmọ pàfikàrí tóbi lọ́dọ̀ ẹ̀, ẹ̀mí èèyàn sì tóbi lọ́dọ̀ ẹ̀ láti pa. Ẹ wo ìròrí burúkú tó takora wọn. Ẹni bá dẹrù lẹ́fún yẹn nú ẹ̀sìn yàtọ̀ lè pé ah, ó ti pé ẹ̀rọ Ọlọ́run ti ń bá dáadáa. Ẹ á wo ibi tó lọ mú gbogbo mùsùlùmí, gbogbo àwọn èèyàn pátá ṣé tó lè pa mùsùlùmí ẹgbẹ́ ẹ̀kọ́ nípa ẹlòmílẹ̀ ti mùsùlùmí. So eléyìí òun ni ìṣesí àwọn ará bí. Bákan náà wàsíhánlá qatla Ali karamallahu wajha. So ẹni tó ń pariwo pé wọ́n fẹ́ bí wọn láwọn ìrà ìsìlẹ̀ ọmọ òun ló sì lọ pa Ali.
Ó di olórí tó padà, ó di olórí ẹ̀sìn. Ó sì ní àwọn ti gáàrù àwọn sàtìkárù mọ́ o sọ̀rọ̀ ká kárù mọ́ lọ́wọ́ sí ta pẹ̀lú tó ń ṣe yẹn. So thumma ashhabu suyuf ala al-muslimina, kódà lẹ́yìn ìgbà náà ìdí iyọ̀ àtogun níjà gbé táwọn mùsùlùmí tó kù, tó tó di pé arákùnrin tá a sọ yẹ láyé Marwan ibn al-Hakam tí Abdul bin Marwan tó padà débẹ̀, tó di pé Ọlọ́run fi fòpin sáwọn èèyàn wọ̀nyẹn, tó tó di pé òrí wọn nìkan lókè, òrí wọn nìkan ló ṣẹ́kù sí ayé, ó sì kù lórí wọn sì ṣẹ́kù sórí àwọn èèyàn kọ̀ọ̀kan. Ṣèṣẹ́ gbọ́dọ̀ mọ ibi tí ó mọ fọmọ sí, ibi tí ó mọ rẹ̀ ó rìn lọ, yóò wọ àfáà kan tí ó fọmọ sílé kí rẹ̀ kó tó fọmọ síbẹ̀. Bí ò bá mọ̀ nípa ẹ̀pẹ́ èmi ò mọ̀ kankan jọ ṣé ó bí ẹni tó bá mọ̀ láfà sójú lòdò lérè pé sáà lè fọmọ sílé kí wọ́n bẹ̀ wọ́n, ṣé wọn ò ní tún sọ pé ṣé nǹkan ò tún ní sọmọ wálé? Àwọn kan ní bẹ́ẹ̀ tó jẹ́ pé bá fọmọ sílé kí wọn ọmọdé olóògùn babaláwo ló padà dàgbẹ̀yìn ìkànnù. Àwọn kan náà tẹ́ pé àwọn ilé àwọn inshallah ẹfọn wọn síbẹ̀ náà ọmọ padà di ọ̀tá yín gbẹ̀yìn. Mo sọ̀kan jẹ́ òní náà, ẹni kó lọ sọ́rọ̀ ẹlẹ́fù náà lọ́sọ̀ àkọ́rọ̀ ẹlẹ́fù, ó ti dàkúdà wálé, ó ti fẹ́ sáńlé fáwọn òbí obìnrin sí, wọ́n ti fẹ́ gbé lọ níbi níyà ìtara fẹ́sẹ̀ láìsí mà. So kí Ọlọ́run kó jọ kó ṣe ìdáyà wa. So wà wọ́n wọlé àjà so àwọn mẹ́ni àtìdáyà àwùlà bi'ilmihim wa i'tiqadihim annahu a'lamu min Ali radiyallahu anhu. Àbá ní kò sí tó wá bú bẹ̀bí kí ni pé àwọn ará bí wọ́n ti bìlí pé àwọn nímọ̀ ju Ali lọ, àwọn nímọ̀ ju Ali lọ. So náà fi mọ̀ pé Ali ò mọ̀ kankan, gbogbo tó sì yẹ ó wrong. So wọ́n dẹ̀ wò pé káwọn fòpin sí inú kọ́mọ̀rọ̀ pàwọn nímọ̀ ju gbogbo èèyàn lọ. Òun ni babalá bá wọn àkọ́kọ́ tá a dákọ̀ gbàtà bẹ̀rẹ̀ ọ̀rọ̀ wọn ìyẹn kò dákọ̀ ní Dhul Khuwaysira qala Rasulullah sallallahu alaihi wasallam tó bá nábì pé i'dil fama adalt, òṣèdédé wà nábì ọ̀ṣẹ́dédé ntọ́ pín yẹn ọ̀pin dáadáa nábì ní báwí babalá bá wọn àkọ́kọ́ tó dáa tó dára wọn jáde rẹ̀ jáde ló bá sọ pé i'dil ṣedédé wà nábì ọ̀ṣẹ́dédé ọ̀tọ́ pín yẹn ọ̀pin dáadáa ọ̀ṣẹ́dédé. So wa makana Iblis liyahtadiya ila hadhihi al-maqazi, na'udhu billahi min al-khudlan. Ọlọ́njọ́ abẹ̀ ọ́ mọ́sá ìlà wa kò nínú Ọlọ́run mọ́ fi wálẹ̀ àbẹ̀ Ọlọ́run kọ́lọ́run kó jọ kó mẹ́ta wà lára wa kó má fi wálé ṣẹ̀tọ́ọ̀nù lọ́wọ́ fún mú, torí pé ṣẹ̀tọ́ọ̀nù kò sí tí ò lè mú Ọlọ́run kó má fi wálẹ̀ fún ni o. Àwọn tí wọ́n bá àwọn sàhábà gbé làwọn tá tí ó sọnù bí okùn rọ́bà làwọn aláwọ̀ tá a jìnnà sí wọn fẹ́fẹ́fẹ́. Sọ Ọlọ́run kó làwọn aláwọ̀ ṣẹ̀tọ́ọ̀nù. Èsù òní ẹ̀kan tí ó fún yàn tó bá ti fún yàn ní fìlà odidi orí àti gbára tó kù ní ó gbà lọ́wọ́ ń tọ̀. So kẹ́ni kan lọ́rọ̀ pé bóyá nǹkan mẹ́rẹ́dọ̀ ṣẹ̀tọ́n tí ó fún àtẹ̀tí sì ṣekúṣe tí fi ń wówó gbọ́fẹ́ sáyé, àtẹ̀tí tó rò pé ọ̀dọ̀ òṣù lówó ti lókìkí ọ̀rọ̀ pé bọ́ bá ti dèṣù ìkan ní sẹ́ra káàkiri ìlú yẹn, ní sẹ́ra káàkiri ìlú yẹn, ní sẹ́ mọ̀nàmọ̀nà bí etí ẹ̀ ti nǹkan ṣe nítorí wà ti pé ibi èso tó fi bẹ̀rẹ̀ ayé ẹ̀ náà ni òjò gbádùn ọ̀lẹ́bẹ̀sọ̀ bá kankan rò pé yóò dáa náà sẹ́ra dáadáa sọ̀rọ̀ jà òbí etí ẹ̀ náà ní nǹkan dáadáa. Ah, ó sì lóun lókìkí òun lówó òun kọrin ní ẹsẹ̀ dáadáa káàkiri àmọye bẹ́ẹ̀ jákujàku. So ọba àlejò alákó là wá. So kò èso lè fún yàn ní nǹkan kọ̀rọ̀ pé nǹkan ló fún ọ. Kódà nínú ẹ̀kọ́ wọn hadith ẹ̀kọ́ àfọwọ́ tó ní àsánà àfọwọ́ Ahmad bin Hanbal ọmọ ọgbà látọ̀dọ̀ wọn Abdullah tó gbà látọ̀dọ̀ wọn. So tó bá dọ́dọ̀ àfọwọ́ sọ̀hábí Muhammad bin Ibrahim, wọ́n sọ pé sami'tu Rasulullah sallallahu alaihi wasallam gbọ́dọ̀ nàbí sọ wípé yaqul yakhruju qawmun fikum, àwọn kan Ànábì sọ tẹ́lẹ̀ pé ó tó kúlẹ̀ pé àwọn kan padà jáde láàrin yín, ẹ̀rí tahqiruna salatakum min salatihim, wọ́n máa fi ojú kéré ìrun tẹ́yìn bá kí lẹ́gbẹ̀ẹ́ ìrun tí wọ́n pé ìrun tí yín èsè wọn lọ́wọ́ nígbà torí ẹ̀ sára wọn. Wa siyamakum ma'a siyamihim, wọ́n máa rí wáwẹ̀ tẹ́ gbà ọlọ́wọ́ nípa tó pé ẹ̀ sára wọn, pé àwẹ̀ tí yín àwẹ̀ jágajàgá ní lẹ́gbẹ̀ẹ́ àwẹ̀ táwọn gbà torí ẹ̀ sára wọn, tó bẹ́ẹ̀ bá ti ṣiṣẹ́ lára wọn lọ́wọ́ nígbà sẹ́yìn tó ẹ bàbá ẹgbẹ́ tẹ́ kí ó bẹ́ẹ̀ sí kí ó náà pèpè náà ní àwọn pa ìdánù náà ni. Wà á mọ́lẹ̀ fún àmàlì wọ́n fi sẹ́yìn, wọ́n gbé sẹ́yìn sẹ́gbẹ̀ẹ́ ẹsẹ̀ wọn, wọ́n sẹ́yìn, wọ́n dànù, wọ́n di sẹ́yìn òwúlò. Ẹ̀yin tẹ́ sára àwọn ní ẹgbàdùn àwọn kan bẹ́ẹ̀ tí wọ́n ti pé ẹjọ́ mọ́ ọgbọ́n táwọn ẹjọ́ sí ìbọ̀ tó wọ́n ti pé tí yíyẹ yẹ sí irun. So àti pé àwẹ̀ kọ́ ni tí yíyẹ àwẹ̀ àánú àbọ́lọ́ ń jẹ́ agbádùn, àwọn sẹ́ àánú ìjọsìn àánú àbọ́lọ́ ń jẹ́ agbádùn. Àwọn náà wí anábì ní yaqra'una al-Qur'an, wọ́n máa ka Kùránì o. Sẹ́ẹ̀rì ọlọ́gbọ̀n bá kí a sọ̀rọ̀ wọn ní kókò dàrú kankan àbẹ́ tí ò bá yé ni òye ẹ máa jẹ lójú ní jọ lójú. Anábì ní àwọn náà wí wọ́n máa ka Kùránì àmọ́ la yujawizu hanajirahum, Kùránì yóò ní kọjá sọ́run wọn báyìí.
Kò ní kíni, àǹfààní kan tí ó ṣe fún wọn kò sí. Wọ́n kàn kà ní kò ní kọjá sọ ní kátó bọ́lá wà lókè ọlọ́wọ́ àgbà, kò ní kọjá sọ wọn kí tọ́lọ́run fẹ́ gbà. Wọ́n tún kà dáadáa ìjà wa lọ. Àrẹ́bí wọn ni àwọn táwọn yamurukuna mina dín muruqa sábì mina rọ̀mìyà, wọ́n máa jáde nínú ẹ̀sìn fò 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 tí ó máa kó nínú ẹ̀sìn máa di kèfèrí bí ọfà ṣe jáde pé jáde látara ọ̀rọ̀ yẹn pé bí àrò ṣe máa jáde lára báwò tàbá ti fà pa àti tí ó lọ fò, bẹ́ẹ̀ ni wọ́n sì máa jáde fò kó nínú Islam. Wọ́n máa gbé kí ni kò ṣe mùsùlùmí. Àdìsá kàí sọ ìbúra àti mùsùlùmí ń bẹ̀ nù ẹ̀ sùmùtàfà kò dàlẹ́ àdìsá kàí. Bákan náà nínú ẹgbàá àwọn àdìsí mi, àfọwà Abdullah bin Abi Awfa wọ́n ní sami'tu Rasulullah sallallahu alaihi wasallam yaqul, àwọn bọ́sì ìṣẹ́lọ́n sọ wípé al-khawariju, àwọn táwọn tí yóò jáde gbẹ̀yìn ayé tá à ń sọ yóò anábìwá sọ kí ni ìgbẹ̀yìn wọn jẹ́. Kòkú sí gbẹ̀ngbà náà, ó ti lọ lọ kó tó di pé wọ́n dé náà. Àmọ́ ti sọ ń jọ́ náà, ó dẹ̀ tó sọ ní tí ó parí wàhálà tí ń bẹ láàrin tí ó ṣẹlẹ̀ láàrin Muawiya àti Ali láti wá sí mẹ́ kéke sòkòjó jọjú. Anábìwá ní al-khawariju kilabu ahli náà, wọ́n náà bí ti pè wọ́n nù. Al-khawariju kìláàbù ahli náà, níbi àwọn khawariju ajá àwọn tí ó wọ̀ náà ni wọ́n, ajá àwọn èrò náà ni wọ́n jẹ́, wọn ò tún ní wọ́n lẹ́yìn, wọ́n wọ̀ náà lájá. So ó sọ sí kí ni bàtàbà Ibrahim sọ wípé qawmun kuffarun, àwọn táwọn ìkébè lòdì ni wọ́n sàbí ó rí sọ ọba àlejò alákójọ abẹ́ kó má gbà fún èṣù lórí ẹnì kọ̀ọ̀kan wa, kó má jẹ́ kí gbogbo ètò èṣù láti gba gbogbo tá a lọ fún wa ní ìdáyà láti bàjẹ́. Ẹ wá dúró tí Islam tó ti kólẹ̀ fún mùsùlùmí káàfi sàǹfààní, kò fi wá sínú òkùnkùn bó ti wọlé ó kéré mọ́ lórí gbogbo tó wù tó ṣẹlẹ̀ láyé àbí inú ẹ̀sìn. Afẹ́ tó bá wò kó ń fẹ́ sọnù lókùn tí ó sọnù, ọlọ́mọdé á sọnù. Ẹnì kankan ò lẹ́sìn lọ́dọ̀ náà pé òun dẹ̀ àmọ̀ ni o, ó kà wọ́n pé bóyá kiri náà ni o, ò bá dẹ̀ àmọ̀ náà ò dẹ̀ yí ò sí náà ni o. Lọ́dọ̀ Ọlọ́run láwùjọ lè àhàní ẹ̀rí lórí kó sọnù kò sí kíni kò sájà ìfẹ́ nìyẹn kan bẹ́ẹ̀ bá fáwọn ọmọ ọ̀sẹ̀ yìí pé ọwá sọnù ọwá fún mọ̀nà alẹ̀ ọ̀làbíjà nìkan kan. Ọba àlejò ọlákójọ ọkọ̀ mọ́jà sọ̀rọ̀ láìláì ó bá a ti wà lórí ìmọ̀nà Ọlọ́run mọ́jà sẹ́wọ́n yẹ bẹ́ẹ̀ láìláì. La hawla wala quwwata illa billah. Subhana rabbika rabbil izzati amma yasifun. Wa salamun ala alhamdulillah sallallahu alaihi wasallam.